Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ṣàlàáfíà ni mo bá yín. Gbogbo ojúlówó ọmọ Yorùbá, gbogbo abiyamọ, mo kí yín. Àánú Ọlọ́run pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ jẹ́ ká kíyè sára o, ẹ jẹ́ ká kíyè sára. Àwọn ẹni bí ń dọdẹ wa, ṣùgbọ́n àwa la ò ní gbà, torí oríṣiríṣi nǹkan náà ń gbé káàkiri náà. Lákọ̀ọ́kọ́ náà, àwọn oníwèé ìròyìn, ẹ mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn á rí gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ láti tajà. Wọ́n á máa wé irọ́ mọ́ irọ́. Àwọn tá a bá dẹ̀ ti gbọ́ irọ́ tán pa, ẹ má jẹ́ ká máa bá wọn gbé káàkiri. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ẹ̀dá Oníyọ̀ àti ìbò Òbó Ayégúnlẹ̀. Kì í ṣe àwọn tó fẹ́ declare Yorùbá Nation, kì í ṣe Dúpẹ́ Onítìrí rárárárárá àtọ̀. Dúpẹ́ Onítìrí ò lẹ́nu lẹ́kìtì, ṣe gbọ́ mi? Àwa ti lé wọn pa, wọn lẹ́nu lẹ́kìtì. Mo lè fi gbogbo ẹnu sọ, ọmọ Èkìtì tó bá ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, bíyà outside Èkìtì ni, kì í ṣe Èkìtì wa yìí, wọn ò lẹ́nu lẹ́kìtì. Àwọn tó ṣẹlẹ̀ ní Ẹ̀dá Oníyọ̀ tí ìwé ìròyìn gbé jáde síta, táwọn kan kà síta, irọ́ ló wà ń díẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ní Ẹ̀dá Oníyọ̀ àti Òbú Ayégúnlẹ̀, wọ́n jọ pààlà ní. Ẹ̀dá Oníyọ̀ 4 sí Èkìtì State, Òbú Ayégúnlẹ̀ Kwara State. So àwọn Ẹ̀dá Oníyọ̀, àwọn ní capital local government Ìleje Méje, Ìleje Méje local government in Èkìtì State. Wọ́n ta ilẹ̀ tó wà ní border àwọn àti Òbó tí wọ́n fẹ́ wá fa ilẹ̀ yẹn. Gọ́ọ̀mẹ̀ntì, ó dà pé gọ́ọ̀mẹ̀ntì Èkìtì gan lónìí ló ra ilẹ̀ yẹn lọ́wọ́ wọn tó fẹ́ fi dá ilé iṣẹ́ lẹ̀. Àwọn tó bá wá fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n ti kó katapila, gbogbo tó máa lò, wọ́n ti kó wá ń bẹ̀. Àwọn Òbó wá attack wọn to the extent wọ́n ní wọn jẹ́ kán ṣiṣẹ́ yẹn. Ní àná mọ́jú èní làwọn Òbó wá tún yabo Kwara State, yabo Ẹ̀dá Oníyọ̀ State. Ìjà ìlú méjì ni. Dúpẹ́ Onítìrí ò lẹ́nu lẹ́kìtì. Ìjà ìlú méjì, ẹ gbọ́ mi, ìjà yẹn wà láàrin Kwara State àti Èkìtì State. Èkìtì is from Ẹ̀dá Oníyọ̀ is from Èkìtì State, Òbó Ayégúnlẹ̀ is from Kwara State. Wọ́n jọ ń jà ìjà ilẹ̀ láàrin ara wọn ni. Ẹ má ṣe, ẹ má dẹrù bá àwọn ènìyàn. Ẹ jẹ́ káwọn ènìyàn ó ní freedom of movement lẹ́kìtì ń bíbà yìí. Wọ́n bí Dúpẹ́ Onítìrí dáa. Àwọn tó bá ń ṣe Yorùbá Nation, Dúpẹ́ Onítìrí tán láwọn ọmọ òmìnira 2022, wọ́n lè máa ṣe ní ọ̀dà wọn. Tán bá gbójú síta, wa la máa lọ fà àwọn ilé ọlọ́pàá lọ́wọ́ wọn. Bí wọ́n dá lẹ́kìtì, Èkìtì náà ń pẹ́ bíbà yìí. This is the indigenous, káyà òyìnbó Dúpẹ́ lò, indigenous Èkìtì people tí àwa ò gba nonsense. No, àwa máa expose wọn ni. Àwa ò gba nation títí wa pẹ̀lú violence. Àwa wà láti dáàbò bo ọmọ Yorùbá ni, kì í ṣe láti pa ọmọ Yorùbá. So ẹ jẹ́ kí n play ẹ̀ kẹ́ gbọ́. Fake news ni, it's not genuine. Màá dẹ̀ tún pè èèyàn kan nílùú yẹn lọ́wọ́lọ́wọ́ tẹ́ máa gbọ́.
Ọjọ́ bíi mélòó lọ ilé tí àwọn èèyàn kan tí wọ́n lọ rèé kéde ìkéde ẹlẹ́sìn mìíràn Yorùbá Nation ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tó ń bẹ nílùú Ìbàdàn. Wọ́n ní àwọn èèyàn kan mà tún ti ṣẹ́yọ ní agbègbè kan ilé tí wọ́n pè ní Ẹ̀dá Oníyọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìleje Méje, ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì ní àkókò tá a wà yìí o. Wọ́n ní kódà nígbà tí àwọn ẹni bí fàkóso yìí tí wọ́n ṣẹ́yọ ní ìlú kan tòun ti agbègbè tó ń pè ní Ẹ̀dá Oníyọ̀ yìí, wọ́n ní àsálà òun lọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ̀mí ara wọn, tó fi mọ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ìleje Méje, ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì yìí, kó máa sá àsáforí nàgbá ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní yàtọ̀ fún agbègbè tó ń pè ní Ẹ̀dá Oníyọ̀ yìí, wọ́n ní agbègbè kan náà ilé tí wọ́n ń pè ní Ọ̀wọ́ Ayégúnlẹ̀, wọ́n ní ṣe ni àwọn èèyàn náà ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní sá àsálà fún ẹ̀mí ara wọn o, látàrí bó ṣe jẹ́ pé àwọn ikọ̀ ilé tí wọ́n fura sí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n fẹ́ kéde Yorùbá Nation ìyẹn ní.
Ṣé ń gbọ́? Mò ń bọ̀. Ẹ jẹ́ kí n wá pé èèyàn láti ìlú yẹn kẹ́ wá gbọ́ dáadáa. Àwọn fake fake news yẹn, àwa ò gbà láàyè. We are here to serve the Yoruba people, kí ògo Yorùbá kó lè búyọ. Táwa wà fún nìyẹn.
Dúpẹ́ Onítìrí ò lẹ́nu ní Èkìtì ń bí báyìí o. Wọn à bí dáa o, wọn à bí yàláyà ẹ̀ dáa.
Customer, the MTN number
No, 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 mo ìpínlẹ̀ kan ó gbé o, ó gbẹ́dọ̀ gbé o. So Dúpẹ́ Onítìrí ò lẹ́nu lẹ́kìtì ń bí báyìí. Ìròyìn yẹn, ìròyìn fake ni, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Dúpẹ́ Onítìrí ò lẹ́nu ń bí báyìí. Àwa Èkìtì, ẹ̀yin bàbá Akíntóyè la wà, ẹ̀yin olóyè Chief Sunday Ìgbòho la wà. Kò sí, kò lẹ́nu lọ́dọ̀ wa ń bí báyìí. We are for bàbá Akíntóyè. Ẹni yẹn ò gbé, tó bá gbé, màá tútù sọ yìí ṣe, màá tútù ṣe. Kì í ṣe àwọn Dúpẹ́ Onítìrí omi ìnira 2022. No, lẹ́kìtì ń bíbẹ̀, àwa ti lé wọn jìnnà tipẹ́tipẹ́, wọn ò lẹ́nu bẹ́ẹ̀. Àwọn yẹn ń jà. Hello.
Hello, daddy mi sir.
Ah, báwo ni nǹkan?
Dáadáa ni sir.
Ṣé ìbùkún nìyẹn?
Ìbùkún ni, daddy mi sir.
Jọ, ìlú bo ló ti ń sọ̀rọ̀ yìí?
Ìlú Ẹ̀dá Oníyọ̀ Èkìtì ni sir.
Ẹ̀dá Oníyọ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ ni sir.
Under local government wo lẹ́wà?
Ìlẹ́jẹ̀mẹ́jẹ local government tẹ̀dá jẹ́ secretary ibẹ̀ sir.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní Ẹ̀dá Oníyọ̀?
Ah, àwọn jàǹdùkú kan ló wá ní àná nígbà tí gbogbo èèyàn lọ sí oko tán. So wọ́n wá gba secretariat jẹ́ tán ní àwọn èèyàn lóògùn yamayama, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbéyàn lórí oko.
Àwọn wo ni?
Àwọn ọmọ Òbó Ayégúnlẹ̀ náà pera wọn.
Ọmọ Òbó Ayégúnlẹ̀ ní state wo?
Kwara State.
Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti àwọn?
Ẹ ṣe sà, boundary wa, ilẹ̀ tó jẹ́ ilẹ̀ Èkìtì, òun ní ìjọba fẹ́ lò wọ́n afẹ́bí bẹ̀yẹn ṣe agric kán dẹ̀ lọ bẹ̀ kán lọ fábẹ́ yẹn kán fi ṣiṣẹ́ náà bá ní rárá o. Àwọn tó tractor tó ń gbọ́dọ̀ fẹ́ fi ṣiṣẹ́, wọ́n lé wọn sígbó. Níbi ọjọ́ 3 sẹ́yìn ní wàá bá wa nílùú wa, a bá wọn sọ̀rọ̀ àṣẹ kankan fún wọn. Ilẹ̀ wa la fẹ́ gbà lọ́wọ́ wọn o, ilẹ̀ tíjọba fún ilẹ̀ wa gangan, ilẹ̀ Èkìtì State tó jẹ́ ilẹ̀ tí bàbá ti wá, òun ní ìjọba fẹ́ lò fún iṣẹ́ àgbẹ̀ sẹ́dẹ̀ ní pé rárá, oore la ṣe wọ́n o.
Kí ni ìjọba Èkìtì wá ṣe sí títí di wákàtí ọ̀wọ̀ yìí?
Àìtí rí nǹkan kan, wọn ti ṣe nǹkan kan sí náà ju pé àwọn ọlọ́pàá tó ń wá, àwọn yẹn gan wọn jẹ́ ká ríṣẹ́ ṣe gan. Àwọn ọlọ́pàá tó wà lọ́dọ̀ àwọn gan ni ò jẹ́ ká rí nǹkan kan ṣe.
Lọ́nà wo?
Tí a bá fẹ́ lọ bá wọn, á ní pé ká máa lọ, pé ká gba peace, ká gba àlàáfíà láàyè. Nígbà tí wọ́n kọ́ wá, àlàáfíà náà sọ tí wọ́n wá ba oko wa jẹ́. Ẹ̀ẹ̀kejì báyìí, the same thing. Láti tẹ̀lé báyìí, àti gómìnà àti anybody láti ọ̀dọ̀ wọn.
Ohun tí a gbọ́ ni wípé wọ́n ní àwọn tó fẹ́ kéde orílẹ̀-èdè Yorùbá ló wá da ọ̀dọ̀ yín rú. Ṣé bẹ́ẹ̀ ni?
Rárá o, rárá, bẹ́ẹ̀ kọ́ o, kì í ṣàwọn o. Àwọn ọmọ Òbó láti Kwara State ni o. Àwọn ọmọ Òbó Ayégúnlẹ̀ ni, kì í ṣe Yorùbá Nation kankan o. Yorùbá Nation kọ́ ni mò ń sọ yìí o, kó tún pẹ̀lú mi kan béèrè lọ́wọ́ ẹ̀. Yorùbá Nation kọ́ o. Àwọn ọmọ Òbó lórí ilẹ̀ ni. Ilẹ̀ tí mo dẹ̀ ń sọ yìí, wọ́n gbé kaṣú síbẹ̀ tó pọ̀. So àwa dẹ̀ lá ní ilẹ̀ yẹn.
Àwọn wo ló gbé kaṣú bẹ́ẹ̀?
Àwọn Òbó yẹn ló gbé kaṣú sórí ilẹ̀ yẹn, àwọn Òbó ní Kwara State. Ó jẹ́ boundary láàrin Èkìtì àti Kwara.
Ok. Ìlú bolo tí ń sọ̀rọ̀ ń sìn?
Ìlú Ẹ̀dá Oníyọ̀ ni mo ti ń sọ̀rọ̀ sà, Ẹ̀dá Oníyọ̀ Èkìtì ní Lágbèléjé méje local government.
O ṣé gan, God bless you.
Ẹ ṣé sà.
Okay, take care.
Yes, sir.
Ẹ̀yin èèyàn mi ò lẹ ti gbọ́ yẹn láti direct ní ìlú tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ wípé tá a bá sọ fún yín pé Dúpẹ́ Onítìrí kò ní nǹkan kan ṣe pẹ̀lú Èkìtì, ọmọ Èkìtì kan lè máa tẹ̀lé lẹ́yìn o, torí ìlú yìí pọ̀ bí Èkìtì ṣe pọ̀ kó má ní ọmọ àlè. Àwa gbà pé ọmọ àlè, àwọn ọmọ àlè kan wà, ṣùgbọ́n lè lọ́ máa wùwà ọmọ àlè yẹn níta, kì í ṣe lẹ́kìtì mi báyìí. Àwa Èkìtì, àwa yìí dalẹ̀. Mo ti ń sọ ti pé Èkìtì tẹ́ bá rí tí bá ń dalẹ̀, ọmọ àlè Èkìtì ni, ẹ̀jẹ̀ títa sí lọ́pọlọ. Èkìtì yìí dúró síbi tí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ti ń ṣàn. Ọmọ Èkìtì tó bá dúró níbi tí ẹ̀jẹ̀ Yorùbá ti ń ṣàn, ẹ gbé lọ sí hospital kẹ́ lọ yẹ ọpọlọ ẹ̀ wò, ó ti kó virus. So Dúpẹ́ Onítìrí ò lẹ́nu lẹ́kìtì ń bí báyìí. Èkìtì State is for Sunday Igboho Òòṣà. Pure Yorùbá nation làwọn fẹ́. And we have a kábíyèsí tó ń sọ fún wa wípé Tá a bá fẹ́ ká tẹ̀lé wọn lẹ́yìn, they don't want violence. Tá a dẹ̀ ń gbọ́rọ̀ sáwọn bàbá wa lẹ́nu, táwọn bàbá wa dẹ̀ ń gbà pẹ̀lú wa, tá dẹ̀ ń tọ́ wa sọ́nà pé báyìí ni ká ṣe ṣe, báyìí ni ká ṣe rìn, pé ìran Yorùbá ti fi ọmọ ológo rúbọ fún Nàìjíríà. Lóòótọ́ àjèrè Nàìjíríà, ṣùgbọ́n ẹ má tún jẹ́ ká para wa. Dúpẹ́ Onítìrí wa kọ́ ọmọ Yorùbá ni. Dúpẹ́ Onítìrí wa kó bọ́ ọmọ Yorùbá ni. Ekiti State is not for Dúpẹ́ Onítìrí. Ekiti State is not for Òmìnira 2022 leading by Dúpẹ́ Onítìrí, Ìjìnlẹ̀ Marcus, àjàkálẹ̀ àrùn. No, no, àwa ò sí fún violence. Àṣerálì lẹ́kìtì, a ò ní ẹnikẹ́ni ní kankan. Àwa àtàwọn ọlọ́pàá jọ ń rìn káàkiri, àwọn àtàwọn àmì jọ ń rìn káàkiri. So Èkìtì, we stand for the unity of Yoruba land. We are here to protect the Yoruba life. So àwọn oníwèé ìròyìn tó sọ pé àwọn tó fẹ́ fipá gbàjọba ní secretariat Ìbàdàn, wọ́n tún kóra wọn jọ pọ̀ lẹ́kìtì, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. I repeat it, tá a bá rí ọmọ Èkìtì kan tó lóun bá Dúpẹ́ Onítìrí ṣiṣẹ́, ó lè máa ṣe lọ́ndà, but kò lè ṣe ní gbangba káwa ọmọ àwa máa handle pipe ọlọ́pàá ni. Hello? Ẹ ta lẹ́nu yẹn? Ok, ẹ máa pè ń padà, mo wà lórí program, máa pè ń padà. So Èkìtì, àwa Èkìtì, àwa yìí dalẹ̀ àdẹ̀sí, àwa ò dúró nídùú kan lọ́ba Ìbàdàn jẹ́, torí millions of ọmọ Èkìtì ló ń bẹ ń Bàdàn, tá a dẹ̀fẹ̀ kékeré oko délé, a dẹ̀fẹ̀ kọ́tàjò gbẹ́dàjò. Ìbàdàn is second home for Èkìtì people. Èkìtì alẹ́nu ń bàdàn, anílé ń bàdàn, alẹ́bí ń bàdàn. So ẹni bá fẹ́ bà Ìbàdàn jẹ́, ọ̀tá wa ni. Àwa náà mọ agbójú ojú ogun tirú ẹni bẹ́ẹ̀ ni. So that is why we see Dúpẹ́ Onítìrí as number one enemy for the Yoruba race. Àtipẹ́ ó ti pẹ́ tipẹ́ tá a ti pariwo fún yín pé Dúpẹ́ Onítìrí ò ṣe Yorùbá nation, pé ọ̀tá wa ni. Gbogbo abiyamọ, ẹ pé àwọn ọmọ yín pé tá a bá ti ń gbọ́ òmìnira 2022, pé kàn fèrè sí ikú ni. Tẹ́ bá ti ń gbọ́ òmìnira 2022, ẹ sọ fáwọn ọmọ yín kàn fèrè sí ẹ̀wọ̀n ni. Tẹ́ bá ti ń gbọ́ ohun Dúpẹ́ Onítìrí, Ìjìnlẹ̀ Marcus, àjàkálẹ̀ àrùn, ẹ sọ fáwọn ọmọ yín kàn fèrè sí alẹ́ wọn ni. Kì í ṣe òmìnira o, kì í ṣe òmìnira, omi ìnira ni, ìnira náà gbédé. Ó ti pẹ́ tá a ti ń pariwo pé tẹ́ bá ti gbọ́ kùkùté Dúpẹ́ Onítìrí, girlfriend olóṣó Abíọ́lá, ẹ fèrè sí ìnira ló kó dé. Ìnira náà lẹ ti ń rí. Ẹ̀ẹ̀mẹ́yẹ ọmọ Yorùbá tó ti pa látọjọ́ Friday. Ṣé a lè blame àwọn ọlọ́pàá tó pa wọ́n ni? No, they are for security, they are wọ́n ṣiṣẹ́ wọn ni. Nígbà tó di pé wọ́n fẹ́ domi àlàáfíà rú, wọ́n àwọn yẹn ń ṣiṣẹ́ wọn ni, wọ́n ń ṣiṣẹ́ wọn ni. Àwọn ọmọ wa ní ká ẹ jẹ́ ká fà létí, ká sí wọn nígbẹ̀rẹ̀ ìpàkọ́ wípé tí Dúpẹ́ Onítìrí bá ń pè ẹ́, má ṣe dáhùn. Tí Ìjìnlẹ̀ bá ń pè ẹ́, má ṣe dáhùn. Tí Àjàkáyé bá ń pè ẹ́, má ṣe dáhùn. Torí ìpè títí wọn kì í ṣe ìpè àlàáfíà, torí ìpè tí wọn kì í ṣe ìpè ṣelógo, torí ìpè títí wọn kì í ṣe ìpè ìgbéga, ìpè sí ikú, ìpè sí ẹ̀wọ̀n, ìpè sí àjàkálẹ̀ àrùn ní ìpè títí wọn. They are not for freedom o. Wọn sì fún freedom o. Ìgbèkùn ni wọ́n. Dúpẹ́ Onítìrí, ìgbèkùn ni. Àwọn irọ́ tó ti pa fún yín, ọlọ́pàá ò lè fọwọ́ kàn yín, ọlọ́pàá ò lè ṣe gbá. Mò ń wò nínú prógámù brọ́dà wa Oríyọmí Hamzat ńsìn, ilé ibi tí Dúpẹ́ Onítìrí ti lọ declare, wọ́n ti wó ilé yẹn. Kí ló dé tí Dúpẹ́ Onítìrí ò dúró? Àwọn ọmọ àwọn wọn náà wọ́n wá láti Òkìtìpupa. Àwọn fúnra wọn ló tún sọ pé Adélé lọ sápamọ́, olórí Adélé lọ sápamọ́, kò jáde síta. Àwọn ìyá wọn náà wọn ò jáde síta. Kí ló dé tí Adélé ò jáde síta?
Ìbàdàn tí Dúpẹ́ Onítìrí, ilé tí Dúpẹ́ Onítìrí ti ṣe declaration, wọ́n ti wó. Bí ẹ tí rí, ẹ lọ sórí page Oríyọmí Hamzat, ẹ rí bẹ́ẹ̀, wọ́n ti wó ilé yẹn palẹ̀. Nílé tí Dúpẹ́ Onítìrí ti declare, wọ́n ti wó. Ó dẹ̀ ń sọ fún yín pé nothing will happen. Ṣé àbíyá kámẹ́rà United Nations ò tí ì rí wọn? Àbí ṣèbí wọ́n ní tí Nigeria government bá fọwọ́ kàn wọ́n, wọ́n wá gbé president Nàìjíríà ni. Kí ló dé tí wọ́n ti wá gbé Bọ́lá Ahmed Tinubu? Kí ló dé tí wọ́n ti wá gbé Ṣèyí Mákindé? Irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa fún yín. Ṣe rí $1 million tó ti gbà, òun ni ó mọ̀ pé òun ò fẹ́ kó padà wíyá. Àti sọ fún yín not be today pé Dúpẹ́ Onítìrí want to become a billionaire at all costs, and he see opportunity, he want to use the Yorùbá nation as the avenue to enrich himself. Adé ń pariwo fún yín pé ìnira ni Dúpẹ́ Onítìrí gbé dání, kì í ṣe omi òmìnira, ìnira gidi. Kì í ṣe òmìnira ló gbé dání, ìnira, omi ìnira ló gbé dání, omi ìnira, ìnira tára máa nìyàn. Tólúwa bá jẹun yóò ga wà nínú ìnira. Apariwo, ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, ẹ lóun ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Apariwo, ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, ẹ ló ní tablet lọ́wọ́. Tablet ló ṣekú pa yín lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ṣé ó possible? Ẹ má jà tara wa jẹ Yorùbá. Ṣé ó possible ká gba orílẹ̀-èdè wa kó má sí èsì ń gún ọba kankan tó máa wà lẹ́yìn wọn? Ọba ló ní ìlú ní ilẹ̀ Yorùbá, nínú àṣà àti ìṣe Yorùbá, ọba ló ní ìlú. Ṣé ó possible ká má rí olówó kan, ká má rí ọ̀tọ̀kùlú kan, ká má rí gbajúmọ̀ kan as big as Ìbàdàn big? Ìbàdàn wọ́n ṣe first ní or second largest city in Africa. Ká má lè ka 500 ènìyàn tó máa tẹ̀lé wọn lẹ́yìn. It show that they are nothing. Kò sófin kan tó back wọn. Mo sọ nínú program mi kan, Wálé Àlè ní rárá, wèrè ní Wálé Àlè ò lọ́pọlọ lórí, ẹ má gbọ́rọ̀ wọn gbọ́. Òfin United Nations tó back wọn wá, wọn kan wá mú jáde síta. Òfin Commonwealth tó back wọn kan máa mú jáde síta. Òfin African Union tó back wọn kan máa mú jáde síta. Òfin ECOWAS tó back wọn kan máa mú jáde síta. Òfin Nàìjíríà tó back wọn kan máa mú jáde síta pé ká fi ipá gbàjọba. Ẹ̀yin náà wò ó, ìfipá gbàjọba leléyìí. This is not a freedom fighter. Ìfipá gbàjọba, ìjọba náà wọ́n fẹ́ gbà. Àwa tá a dẹ̀ fẹ́ gba ìran Yorùbá kúrò nínú ìgbèkùn àwọn tó ń kó wa lẹ́rú, ó lọ́nà tá à ń tọ̀, ó lọ́nà tá à ń tọ̀. Yorùbá ní pé tá a bá tọ̀, tá a bá ta, yóò dẹran onídìí. Ẹ rí i pé ti Dúpẹ́ Onítìrí ti dẹran onídìí, ó ti ń ṣèdín lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ Onítìrí ti sá lọ o. Dúpẹ́ Onítìrí ti fẹ́rẹ́gẹ́. Abẹ́ ẹ̀ gbọ́ mi bí? Ilé tí Dúpẹ́ Onítìrí ti declare ní Ìbàdàn, wọ́n ti wó. Kí ló dé tí ò dúró mẹ́? Wọ́n ti wó tuẹ̀tuẹ̀, wọ́n máa wó ni. Ilé tá a bá fi tọ́mọ ìrìn ló máa wó. Wọ́n ti wó ilé yẹn, ilé tí Dúpẹ́ Onítìrí ti declare. Adelé wọn, ẹjọ́ ẹ̀yin ọmọ Ìbàdàn, yóò dára fún yín àti gbogbo ìlú tó wà ní agbègbè Ìbàdàn tó yí Ìbàdàn ká. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo fi ìṣẹ̀dálẹ̀ Yorùbá bẹ̀ yín, mo fẹ́ ní tó ṣí kọ́kọ́rọ́ ọjọ́ òní tó dẹ̀ tó ní lọ́wọ́ láti tì, mo fi bẹ̀ yín. Ẹ wà vigilant. Dúpẹ́ Onítìrí ò gbẹ́dọ̀ ló sì wà nìbàdàn. Ẹ ò gbẹ́dọ̀ jẹ́ ó lọ àti adélé wọn. Ẹ jẹ́ kí security yẹn tight. Ẹ mú Dúpẹ́ Onítìrí. Yorùbá gbẹ́dọ̀ fi Dúpẹ́ Onítìrí jófin kí family Abíọ́lá kan fi wà lọ́rùn lẹ̀, kan fi ìran Yorùbá lọ́rùn lẹ̀. Ohun rere kan ò wù jáde ní family Abíọ́lá fún ìran Yorùbá. Mo sọ lánàá, àwọn kan pè mí pé mọ́tò bẹ́ẹ̀ mọ́ ẹ. Mo ní ìyà tí a jẹ kù lọ́wọ́ Abíọ́lá ní Dúpẹ́ Onítìrí tó fẹ́ fi jẹ Yorùbá. Ilé tó ti declare, wọ́n ti wó. Kí ló dé tó fi sá? Ṣèbó sọ wípé òfin àgbáyé back wọn? Ṣèbí Dúpẹ́ sọ wípé òun ní tablet lọ́wọ́? Ṣèbó sọ wípé òun ní kọ́kọ́rọ́ lọ́wọ́? Ṣèbí ó sọ wípé bẹ́ẹ̀ ṣe yẹ kọ́rin làwọn ti rìn? 133 country ló ti support wọn. Where is the 133 country tó support Dúpẹ́ Onítìrí now? Àjàkáyé ò ní kú síbi táṣọ ẹ wà o.
Ìjìnlẹ̀ rédèrèdè ni máa ń gbẹ̀yìn eré ṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn ẹ, torí pé òun kó àwọn ọmọ Yorùbá sí ìyọnu. Ẹ wọ àwọn bọ́ọ̀sì tán mú yẹ, the ọ̀dọ́s, àwọn ọ̀dọ́ Yorùbá, àwọn ọjọ́ ọ̀la Yorùbá. Wọ́n ti sọ ẹni tí ò lọ́kọ, wọ́n ti sọ di aláìlọ́kọ náà. Ẹ wọ ọmọ yẹn, ó fẹ́ dìde, wọ́n fìbọn fọ́ ẹsẹ̀. A lè blame àwọn security. Ẹ jọ̀wọ́ sì kù. Fídíò kan wà níbí báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ Ìbàdàn dáadáa, ẹ̀yin lẹ́ máa mọ ibi tó sá pamọ́ sí ń bẹ̀. Ẹ wá wọn kàn. Hello. Okay. Okay. Wọ́n wà lábẹ́. Ẹ̀yin tẹ́ bá mọ Ìbàdàn dáadáa, Démọ́lá Omíyalé Martins, ṣé Martins Matthew Ẹniọlá Olúṣọ̀gá, ẹ dìde, ẹ ṣojú ọmọ Yorùbá dáadáa. Dúpẹ́ Onítìrí must not escape at all. Mò ń wá kíní yẹn ni o, mò ń bọ̀ mò ń bọ̀ o, mò ń wá. Ẹ máa, ẹ̀yin tẹ́ mọ Ìbàdàn dáadáa, ẹ máa mọ bí àdúgbò yẹ. Wọ́n gbọ́dọ̀ mú wọn, gbogbo àwọn adàlúrú, àwọn adàlúrú, àwọn tí ò fẹ́ kọ́mọ Yorùbá ó nísinmi. Ìbẹ̀rẹ̀ abẹ́gi, ẹ̀yin tẹ́ bá jọ́mọ Ìbàdàn, ẹ̀yin lẹ́mọ Ìbàdàn náà wà yìí o. Ṣe rí wọn? Wọ́n ìtún lérí mọ́ Ṣèyí Mákindé. Ẹ mọ ìyá kan tó máa pè ní ìyá Kogi, Blessing Agbájé, ìyá Kogi ó ìwà ń bàdàn, kò gbọ́dọ̀ escape. Òrè ọmọ ìyàmóye ní, kò gbọ́dọ̀ escape. Ṣe rí wọn? Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Ìbàdàn dáadáa tẹ́ mọ bíbà yìí, ẹ bá wa send fídíò yìí sí Oríyọmí Hamzat kó bá wọn wá wa kàn. Àwọn tó fẹ́ bà Ìbàdàn jẹ́ nìyẹn. Ògo Yorùbá ní Ìbàdàn. Bí Èkó ṣe jẹ́ ògo Yorùbá, bẹ́ẹ̀ náà ní Ìbàdàn jẹ́ ògo Yorùbá. Ẹnikẹ́ni tó bá fẹ́ bà ìlú yẹn jẹ́, agbẹ́dọ̀ fi wọ́n jófin. Ẹ̀ṣẹ̀ sí ikú ni o lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí o. Wọ́n fẹ́ lọ ká gómìnà mọ́ ọ́fíìsì. Ẹ̀ṣẹ̀ sí ikú ni. They declare another government nígbà tí ìjọba tá a fi ìbò yàn, táráàlú yàn, tó yìí wà lórí iṣẹ́. Ẹgbọ́n náà, à ń pariwo tẹ́ bá tẹ̀ máa gbàlú. Ṣé bó ṣe ń gbàlú lélẹ́yìí? Ẹni tó mọ̀nà ló yẹ kéèyàn ó tẹ̀lé. Wọ́n ní ńlá Akíntóyè ògbọ́n, professor Akíntóyè gbà, professor ìtàní. Wọ́n ní ńlá Sunday Ìgbòho tọ́ọ̀gì ni, kò mọ nǹkan kan. Ẹ gbọ́, ẹni tó sọ wípé ẹja mójútó bí Fúlàní ò ṣe ní pa wá mọ́, àtẹni tó ní pé ẹjẹ́ àlà ọ̀nà bí Nàìjíríà mi, Nàìjíríà sójà, Nàìjíríà police ṣe máa pa àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ta ló yẹ ká tẹ̀lé inú méjèèjì? Apanilẹ́kúnjayé ni Dúpẹ́ Onítìrí. Apanilẹ́kúnjayé ni Àjàkáyé, ó kọ́ ọmọ títí ẹ̀ sábẹ́ l'Amẹ́ríkà. Apanilẹ́kúnjayé ni Ìjìnlẹ̀ Marcus Ògúnjìmí, ó kọ́ ọmọ ẹ̀ sábẹ́ ní Turkey. Apanilẹ́kúnjayé ni Blessing Agbájé Ìyá Kogi, apanilẹ́kúnjayé ni wọ́n. Apanilẹ́kúnjayé ni Wálé Àlì tó kọ́ ọmọ títí ẹ̀ sábẹ́ ní London. Now, àwa tá a wà ń lé, ó ti pẹ́ tí mo ti máa ń pariwo ẹja yára wa ní brain. Mo ti pẹ́ tí mo ti ń pariwo ẹ jẹ́ ká yára wa ní kíni, ní brain. Àwọn kan wà ní London, àwọn kan wà l'Amẹ́ríkà, àwọn kan wà ní Turkey. Wọ́n wá rán ẹ̀yin tẹ́ wà ń lé níṣẹ́ ikú torí owó, torí èlò 20,000, torí owó, torí èlò. Wọ́n fún yín lọ́wọ́, wọ́n fún yín ní 100,000. Ṣé 100,000 yẹn ló gbìyànjú lára yín? A ní kẹ́ ẹ jẹ́ ká febi sínú, ká fi ṣiṣẹ́ ayọ̀, ká febi panú lénìí, kábẹ̀lẹ̀ jẹ àjẹyó lọ́la. Ẹni rárá, ẹni ẹ ti rí wait and get, ẹni ẹ ti rí abracadabra. Ẹ wá wo bí tí abracadabra tó bá yín dé. Ẹ wá wo èsì abracadabra tẹ́ ẹ kóra yín sí. Wọ́n ní aṣòro ó ṣe bí ntọ́lọ́run ò lọ́wọ́ sí. Ó yẹ ká ẹ ti mọ̀ wípé ohun gbogbo tí Dúpẹ́ Onítìrí ń ṣe tó ń pariwo Ọlọ́run ni, Jésù ni, ẹ ti rí pé Ọlọ́run ò lọ́wọ́ sí. Kì í ṣe gbogbo ẹni tó ń gbàdúrà làdúrà ẹ̀ ń gbà.
Torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń gbàdúrà, Ọlọ́run mọ̀ pé iṣẹ́ ibi náà fẹ́ fi ṣe. Ọlọ́run dẹ̀ sọ wípé òun ò ń gbọ́ igbe ẹlẹ́ṣẹ̀, àwọn tọ́wọ́ wọn kún fún ẹ̀jẹ̀, àwọn apanilẹ́kọ̀jayé, àwọn tó jẹ́ pé nǹkan máa jẹ náà mọ̀, wọ́n lè torí ní táwọn fẹ́ jẹ kán bá yé ọmọ ọlọ́mọ jẹ́. Wọ́n gbàgbé ẹni tó ṣẹ̀dá wọn. Àwọn kan wà, Ọlọ́run dá wọn dáadáa, ṣùgbọ́n wọ́n délé ayé, wọ́n mú ojú kòkòrò mọ́ ìrìn àjò wọn. Ohun tọ́wọ́ wọn ò tó, wọ́n wá ń fi gọ̀gọ́ fà á. Irú èèyàn bẹ́ẹ̀ ni Dúpẹ́ Onítìrí. Ẹ padà lẹ́yìn wọn. Dúpẹ́ Onítìrí ò wá pẹ̀lú àlàáfíà, ó wá pẹ̀lú ikú, ó wá pẹ̀lú àrùn, ó wá pẹ̀lú ìbànújẹ́. Dúpẹ́ Onítìrí fẹ́ pa gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá lẹ́kún, torí gbogbo àwọn ọmọ yín tẹ́kọ́ tí Dúpẹ́ Onítìrí rán aṣọ ogun sí lọ́rùn. Ẹ wọ́ wọn ọmọ yẹn, ó ní òun ò mọ bọ́ yàn láyé, òun ò tiẹ̀ fọwọ́ kan ìbọn rí. Dúpẹ́ Onítìrí gbaṣọ ogun sí lọ́rùn ọmọ ọlọ́mọ tó ń plan fún ọjọ́ ọ̀la ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ wọ́ọ̀ṣẹ̀ ọmọ yẹn lòun ti gba fọ́ọ̀mù Air Force. Wọ́n wá ní kò ní ìdì àti gba orílẹ̀-èdè wọn join Air Force eléyìí. Wọ́n káṣọ ogun sọmọ ọlọ́mọ lọ́rùn. Wọ́n Dúpẹ́ Onítìrí pa kádàrá àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá dà. Dúpẹ́ Onítìrí pa kádàrá ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ó pa á dà. Ṣódà Dúpẹ́ Onítìrí kì í ṣe ọ̀rẹ́ ẹ̀yin ọ̀dọ́, ọ̀tá yín ni. Dúpẹ́ Onítìrí kì í ṣe ọ̀rẹ́ ẹ̀yin abiyamọ, ọ̀tá yín ni. Dúpẹ́ Onítìrí kì í ṣe ọ̀rẹ́ aráàlú, ọ̀tá yín ni. Torí ọ̀nà tí ìlú máa fi túmọ̀ yín lórí, ọ̀nà tẹ́ máa fi da lánìí kiri, tẹni tó nílé òní rí lẹ́gbẹ́ mọ́, tẹni tó ní mọ́tò òní rí mọ́tò gùn mọ́, tẹni tó láya òní láya mọ́, tẹni tó lọ́kọ òní lọ́kọ mọ́. Ìwà ẹ̀ wíwà tí Dúpẹ́ Onítìrí wá nìyẹn. Ẹ wá wò ó, gbogbo ẹnu tán ní àfúnṣèyí Mákindé ní 24 hours látọjọ́ Saturday. 24 hours tí wọn ò tí pé, we are now Wednesday láwa yìí. Kí ni aago olúwi? Kí ni aago lù náà? Aago 10, aago 11 kù ìṣẹ́jú 8 lọ́dọ̀ ti tèmi bí báyìí, 10:52. 24 hours Dúpẹ́ Onítìrí ò tí ì pé, àbí bẹ́ẹ̀ kọ́? 24 hours Dúpẹ́ Onítìrí ò tí ì pé. Dúpẹ́ Onítìrí wá pẹ̀lú ikú ni o. Wọ́n lè fọwọ́ kàn yín, òfin wà lórí yín. Wọ́n lè fọwọ́ kàn yín, United Nations wà lórí yín. Ibi tí Dúpẹ́ Onítìrí gan ti declare, ó ti gbèrọ ìfẹ́ àǹfẹ́wé. Dúpẹ́ Onítìrí ti fò níbi tó ti declare. Ọmọ Lúkà, ọmọ rẹ, ṣé ọmọ ní kí pé ní àbí ìyàwó ẹ àbí sister ẹ? Níbi tó ti declare ní Ìbàdàn, wọ́n ti wọlé ọ̀hún palẹ̀. Dúpẹ́ Onítìrí ti sádànù. Àwọn tó dẹ̀ ń sọ fún wọn lè fọwọ́ kàn yín, ó ń kó wọn sẹ́nu ikú. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí gan fúnra rẹ̀ ti fẹsẹ̀ fẹ́. Adélé, àwọn tó wá láti òkè Òkìtìpupa ní Ondo State, àwọn fúnra wọn náà sọ wípé ṣé ó yẹ kádélé tún lọ sápamọ́ ni? Ó yẹ kádélé jáde síta ń sìn? Àwọn ará Ìbàdàn wọn jáde síta nígbà tí ọmọ Ìbàdàn ò gọ̀. Ẹ mọ̀ pé ẹni tó gọ̀ lẹ́yìn gbégunu ni. Ọmọ Ìbàdàn ò gọ̀ ni. Olómagbọ́ ọmọ Ìbàdàn kí ni so so ọ ni wọ́n gọ̀ ni. Wọ́n mọ̀ pé irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa. Wọ́n mọ̀ pé apanilẹ́kúnjayé ni Dúpẹ́ Onítìrí. Wọ́n mọ̀ pé ọ̀tá Yorùbá ni Dúpẹ́ Onítìrí. Wọ́n mọ̀ pé Dúpẹ́ Onítìrí fẹ́ lo ìran Yorùbá láti di billionaire ni. Wọ́n mọ̀ pé Dúpẹ́ Onítìrí ò ní ẹni oore kan lọ́wọ́ láti ṣe fún ìran Yorùbá. Wọ́n mọ̀ pé abanilórúkọ jẹ́. Bàbá Akíntóyè gba 20 billion, Sunday Ìgbòho gba 40 billion. Wọ́n mọ̀ bá ṣe ń bani lórúkọ jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti yẹ kó yé eyín nígbà tí Dúpẹ́ Onítìrí pé kí Sunday Ìgbòho wá declare, kó gbé ẹsẹ̀ kan sí Kútọ́nù, kó gbé ẹsẹ̀ kan sí Nàìjíríà. Ṣé ìgbà tá a sọ pé ó fẹ́ pa Sunday Ìgbòho ní ṣé kò ẹ̀ ti wá rí báyìí? Ṣé ò sá ibi tó ń fara ẹ̀ ti wá declare, níbi tó ń fara ẹ̀ ti wá declare, àbí bẹ́ẹ̀ kọ́? Òun dà lẹ́nìí. Ó declare ní last year lórí internet, ó tún declare ní Ìbàdàn. Ilé tó ti declare, ó ti dilẹ̀, wọ́n ti wó ilé ọ̀hún. Bí ayé Dúpẹ́ Onítìrí dẹ̀ṣẹ̀ máa wó náà nìyẹn. Mo kí ẹni tó gbé ilé ẹ̀ sílẹ̀ fún Dúpẹ́ Onítìrí láti declare ńbẹ̀. Mo kí wọn pé wọ́n kú oríire o.
Tẹ́ bá ìkọ́lé sí, bí ilé yín ọ̀sẹ̀ máa wó lójú yín nìyẹn o. Tí ilé yín bá yìí kù, bí ilé yín ọ̀sẹ̀ máa wó lójú yín nìyẹn o. Tí ó bá ìkù tẹ́ ẹ kọ́, bẹ́ẹ̀ bá kọ́lé igba, bí ó ṣe máa wó lójú yín nìyẹn o. Ilé tí Dúpẹ́ Onítìrí ti declare n'Ìbàdàn, ogun ọ̀run ti bìwó. Bẹ́ẹ̀ náà ní lélẹ́ tó kù tí bàbá yẹn bá kọ́ yóò máa bìwó. Olùṣọ́gà Ẹniọlá Matthew, you are welcome. Bí ilé yẹn ó ṣe máa wó nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá owó, tẹ́ ẹ lọ rọ́ṣọ ogun, tẹ́ ẹ kó bọn, tẹ́ ẹ kó àdá lé ọwọ́ àwọn ọmọ ọlọ́mọ, ẹ ní jèrè àwọn ọmọ títí yín o. Ẹ ní jèrè àwọn ọmọ títí yín, ẹ ní jèrè. Dúpẹ́ Onítìrí, torí pé òun pa àwọn abiyamọ lẹ́kún, ìwọ náà máa sunkún lórí ọmọ. Èpè kọ́ o, ohun tó bá gbìn ni wọ́n yóò ka. Ohun tí Dúpẹ́ Onítìrí gbìn nílẹ̀ Yorùbá, ó gbẹ́dọ̀ ká, ó gbẹ́dọ̀ ká o, ó gbẹ́dọ̀ ká, ó gbẹ́dọ̀, ó gbẹ́dọ̀. Ilé tá a fi tọ́mọ ní ìrìn ní òwò. Secretariat Dúpẹ́ Onítìrí ti di, ó ti dilẹ̀. Ee, sorry, sorry, brother mi, mo ti gbàgbé. Lóòótọ́ ni, lóòótọ́ ni, lóòótọ́ ni. I will call you now, I will call you. Ilé tí Dúpẹ́ Onítìrí ti declare, ó ti wó lulẹ̀, wọ́n ti bíwó, ogun ọ̀run ti bíwó. Ó dẹ̀ ń lérí fáwọn ènìyàn. Wọ́n bí wọ́n dá kọ́ fọwọ́ kàn yín, wọ́n bí wọ́n dá. Tẹ́ bá ti rí Nàìjíríà army, tẹ́ bá ti rí Nàìjíríà sójà, ẹ má sá fún wọn, ẹ dúró dè wọ́n. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí ara ò lè dúró. Dúpẹ́ Onítìrí ò lè. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo ilé yẹn, ilé tí Dúpẹ́ Onítìrí tó ti declare tó ti wó, ẹ lọ bá mi lọ sórí program brother wa Oríyọmí Hamzat, ẹ rí ń bẹ̀. God bless all of you. Àlẹ́ wa la máa lékè, torí ìkèké ní mọ́ lékè igi. A ó borí Dúpẹ́ Onítìrí lágbára Ọlọ́run. A tún gbọ́ ìkankan pé ìkan nínú àwọn bàbá wa, ìyá wọn kú, bàbá Gẹ́gẹ́ Ojú, ìkan nínú àwọn bàbá wa tó ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n wà lára àwọn tó ṣe rédíò Yorùbá Nation tó lára Yorùbá Nation yẹn, rédíò Yorùbá Nation yẹn, ó wà lára ohun tó ń fọ́ Dúpẹ́ Onítìrí, ó wà lára àwọn tó ń fọ́ òmìnira 2022 tó ń fọ́ wọn lórí. Ó wà lára ohun tó ń fọ́ wọn lórí o. Yorùbá Nation, Yorùbá Nation Radio TV, ó wà lára nǹkan tó kó gìrìgìrì bá Dúpẹ́ Onítìrí lórí. So bàbá, ìyá bàbá Gẹ́gẹ́ Ojú, ó kú.
Àwọn adelé ti wà ńlẹ̀.
Ṣé gbọ́?
Olórí adelé nìkan ló kù. Àti èmi.
Ṣé gbọ́?
Èmi ọmọ yín ni o, Ọlọ́run ló ń jẹ́ mi ni. Ló kù ká wọ ilẹ̀ Yorùbá land.
Ṣé gbọ́?
Tá a bá ti wọlé Yorùbá land, ẹ mọ̀ pé ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀.
Adé secretariat ibi tẹ́ ti declare mà wọ́n ti wó.
Kì í ṣe.
Secretariat ibi tẹ́ ti declare wọ́n ti wó lánàá. God bless all of you. See you in the evening.
Gbogbo owó yín pátá àrígiṣẹ́gi yín.
Ọmọlúkà oníwọ̀n wà yìí, ọkọ̀ Dúpẹ́. Ta ló gbé Dúpẹ́ wá? Ó gba owó 10 million lọ́mọlúkà gbà lọ́wọ́ mi, kò fún mi ní Dúpẹ́ Onítìrí mọ́. Mo dẹ̀ fẹ́ fi Dúpẹ́ Onítìrí jóògùn ni, ló bá gba Dúpẹ́ Onítìrí lọ́wọ́ mi. ₦10 million ló gbà lọ́wọ́ mi. Ẹ dá padà. Ọmọlúkà ò dá padà o. Ìkàwọ́ ẹ̀mẹ́wẹ̀ẹ̀wá mo fẹ́ fi ṣe oògùn àìkú. Ṣé ẹlẹ́nu ẹ̀ tó ń mọ́ nínú oògùn máyẹ̀hùn ni mo fẹ́ fi ṣe. Kò ní ń dá fọ́mọ àlè. Ayé Dúpẹ́ Onítìrí ò ní dáa. Against kò sí àwọn òmìnira 2022 lẹ́kìtì o. Àwa ti gbá wọn wọlé. Má wà, wọn ò lè jáde síta. Má jáde síta, wà la máa fọlọ́pàá mú wọn. À á pọ̀ ọlọ́pàá fún wọn níbikíbi tó bá wà. Ṣe gbọ́ mi? A ti da àwọn boys wá sí gbòòrò. Ẹ máa anywhere tẹ́ bá ti kófí wọn, ẹ má fún wọn lára. Ẹ kàn dára lọ sí police station pé lára àwọn tó fẹ́ ba Èkìtì jẹ́ rèé, lára àwọn tó fẹ́ sọ̀rọ̀ àwọn di kanajẹ́gbọ́n, tó fẹ́ sọ̀rọ̀ àwọn di kidnapper, lára àwọn tó fẹ́ wá pa governor wa lẹ́kìtì rèé na ẹ̀kọ́ ọlọ́pàá kọ́lọ́pàá lọ mú wọn bẹ́ẹ̀. Ló bá tán, ló bá tán. So Ekiti State is not for Dúpẹ́ Onítìrí. Ekiti State is not for Òmìnira 2022. We are for Baba Professor Banji Akíntóyè. We Ekiti, we are for Olóyè Chief Sunday Igboho Òòṣà Kàkàkí Olódùmarè. God bless Ekiti State. Èkìtì yéyé o, Èkìtì yéyé, ìjà parapọ̀ ká dọ̀kẹ́ Èkìtì yéyé. Ṣebí wọn náà ló fún Dúpẹ́ Onítìrí ní gbómu